Dédé àsìkò yìí, gbogbo olólùfẹ́ wa káàkiri àgbáńlá ayé, ẹ káàbọ̀ sórí ètò àbàṣe bá ń ṣe ní gbogbo ọ̀sẹ̀ náà ni. Èmi ọmọ yín, àbúrò yín, last born náà ni Adéjọkẹ́ Òrèǹtẹ̀ yín. Ẹ̀yin olólùfẹ́ ojú tó lé káàkiri àgbáńlá ayé, ṣé ọ̀dẹ òdùn bí? Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ tiyín lórí POS? Ó yẹ kó ti yé yín. Lọ́dọ̀ bàbá àlùbáríkà làwọn awẹ́bí dànù tí wọ́n wà ní Gbódú, bàbá ọmọ olóríire, bàbá tó jẹ́ wípé wọ́n máa ń fẹ́ oríire ni fún aráàlú àti gbogbo ènìyàn tó bá ti ń mí ẹ̀ tó ti ní ẹ̀mí ìmí nínú, bàbá tó ń foríire fún wọn níbẹ̀ láwa lẹ́nìí, ìyẹn ní Gbódú nílùú Ìkòròdú, ọ̀gá ọmọ ìlú Kúmẹdẹ. Bàbá, ẹ bá ń ká àwọn aráàlú.
Ó ṣe yèyé oge, àmọ̀ ní ṣìṣe.
Àmì àṣẹ.
Àní sílẹ̀tẹ̀.
Àmì.
Àríjẹ àrímu.
Aláhu Muhammed.
Títí tó fi dórí aláṣẹ wa, òyìnbó wa, àkọ́bí bàbá ẹ̀, múlẹ̀ bàbá ẹ̀, ọ̀rẹ́ bàbá ẹ̀, ojú tó lé nọ́mbà 1, gbogbo wa tójú tí ń wò wá, gbogbo ẹ̀ ní àtúbà àtúnṣe.
Aláhu Muhammed. Àmì ìyẹn ní agbára Ọlọ́run láṣẹ̀dùmarè, Aláhu Muhammed, gbogbo ẹ̀ pátápátá la ṣe àmì. Lẹ́ni lórí ètò wa, ètò yín, bàbá, nǹkan tí a fẹ́ gbé yẹ̀wò lénìí, ọ̀rọ̀ ìlú wa yìí náà nílùú Nàìjíríà tàwa yìí. Gbogbo èèyàn tẹ́ ń wò mí káàkiri ilé ayé, ẹ̀yin tẹ́ ẹ̀ sí nílẹ̀ Nàìjíríà wa yóò yẹ kẹ́ ti máa rí lórí social media bó ṣe ń lọ lórí POS, gba 10,000 kan yọ 3,000, gba 1,000 kan mú 300. Làwa wò pé ah, ṣé bá ṣe máa wá máa bá a lọ lélẹ́yìí? Má ṣe ní ká wá bá yín torí pé wọ́n ní àgbà kí ń wà lọ́jà kò rí ọmọ tuntun wọ́. Lóòótọ́ ẹ ti ń tẹnu mọ́ ọ̀tẹ̀ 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 ọ̀tẹ̀, ṣé ọ̀tẹ̀ tún lówó yìí báyìí? Torí kò tiẹ̀ tún wáyé wa mọ́, ibi tá a wá já sí báyìí kò yé wa.
Yèyé oge.
Bàbá.
Ah, àní tó bá yá, ọ̀rọ̀ mi á padà yé wọn. Tó bá yá, ọ̀rọ̀ mi á padà yé gbogbo àgbáyé. Nígbà tá a ti ń sọ àsọtẹ́lẹ̀ ọ̀rọ̀ látàyè Ṣàgàrí sísìn ẹ́n n tó kàn máa ń yà mí lẹ́nu, Ànábì Ìsá ọmọ Mọ́ríámọ̀ tó ń gbàgbọ́ ń pè ní Jésù, ńjọ́ tó somi di wáìnì ni wọ́n tó mọ̀ pé òjìṣẹ́ Ọlọ́run dé. Wọn ò gbàgbọ́ tẹ́lẹ̀. Ṣe rí ọ̀rọ̀ tá à ń sọ, tá à ń wí, tí ń ṣẹlẹ̀ ńlẹ̀ yìí ń sọ yìí, ẹni owó kínní kan sọ̀rọ̀ ọ̀tẹ̀ náà ni wọ́n á ń bẹ́ ńlẹ̀, àbí bò lẹ ṣe sọ?
Bẹ́ẹ̀ni, pé ṣé ọ̀tẹ̀ náà ló tún fa gbogbo owó ká máa fi 300 gba 1,000, kàdé báǹkì alówó arówólògùn tí ẹ̀rọ owó lò rárá.
Ò Ò ṣe àníbò bá yá, ọ̀rọ̀ mi ò yé wọn, ọ̀rọ̀ mi wọ́n padà gbà á gbọ́.
Kí ìtàlẹ̀ wá wà yìí.
Gbogbo wa, gbogbo wa pátápátá, ìlú gángan ni. Kí ni mo wí?
Ìlú gángan ni.
N tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Gbogbo wa là ń jó. Kí ni mo wí?
Gbogbo wa là ń jó.
Ìlú gángan ni. Sórí ọ̀tẹ̀ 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 tá à ń wí yìí, omi ọ̀tẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá dénú.
Pé kò tiẹ̀ tí ì hùwà rárá.
Ibi tá à ń bẹ ọ̀tẹ̀ tá à ń bẹ lọ́rùn rẹ̀ nù, ọ̀tẹ̀ tá à ń bẹ lọ́rùn rẹ̀ nù. Ẹ gbọ́ tá a sọ pé tí wọn ò bá ti dìtẹ̀, tọ́lọ́hún fún wọn lọ́tẹ̀dì, tọ́lọ́hún fọ́tẹ̀ lágbára, tí wọ́n fi lè rí dìrì ìbòdì ẹni tá a rí ń wájú rè, kí ni wọ́n wá fẹ́ lè rí bòdì? Ṣe bọ́rọ̀ ọ̀tẹ̀ tá à ń sọ náà rè? Kí ló lè jẹ́ kí bò ọ́ wáyé? Ṣe bí pinnu ọ̀tẹ̀ tá à ń wí náà rè?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n, n tó ń ṣẹlẹ̀ náà nù. Ọ̀rọ̀ yìí dàbí báyìí ni. Obìnrin wálé bàbá ẹ̀, ó wá lóun fẹ́ kẹ́rù wọlé. Kí ni mo wí?
Obìnrin wá sílé bàbá ẹ̀, lóun fẹ́ kẹ́rù wọlé.
Bàbá wọn bí pé kí ló ṣe ó nílé ọkọ? Ṣé wọ́n ń fi bí pa ọ́ ni? Ó ní wọn ò fi bí pa ọ́. Ìyà ń jẹ ọ́ ni? Ó ní wọn ò fìyà jẹun. Ọ̀dà kí ni ń ṣe ọ́? Ó ní ìyàwó tí wọ́n gbé lé òun, kọ́kọ́ òun tó jí, yóò ti gbé ọṣẹ sílé ìwẹ̀ fún un. Tó bá wẹ̀ tán, yóò ti gbóúnjẹ fún un. Tó bá ṣe kinní, yóò ti ṣe. Ọ wá ní kí irú ìwà wo ló ń wù yìí? Ó ló ń ṣáájú ọkọ jù. Ọkọ wa mọ̀ pé lẹ́ẹ̀mẹwàá.
Gbogbo ìgbà tí wọ́n wà ń bẹ̀ tẹ́lẹ̀ ńkọ́? Ó lóye ṣe gbogbo àwọn nǹkan o, torí ìwà tí ń wá wù tí ń pe ìyàwó pẹ̀lú iṣẹ́ tí wo ò ṣe ló fi wá fẹ́ kó wálé. Ó ní ọ padà sọ́hùn, ìwà náà ló tún padà lọ mọ́ wù. Ọ̀rọ̀ yìí ọjọ́rọ̀ fáwọn tó bá lọ́gbọ́n sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí. Àkókò yìí, àkókò àjò la wà yìí.
Àkókò àjò.
Téèyàn ò ní wà, téèyàn ò láájò. Tóbìnrin ọ̀bá láájò kò lè gbélé ọkọ mọ́. Kí ni mo wí fún yín?
Pé tóbìnrin ò bá lájò kò lè gbélé ọkọ.
Ìwà lobìnrin fi ń gbélé ọkọ nísìnyí. Ṣé gbogbo èèyàn ló fẹ́ tọ́jú ọ, ló fẹ́ tọ́jú ọmọ ni? Àkókò yìí la mọ̀ bò, àkókò yìí la mọ̀ bí ẹni a fẹ́, àkókò yìí ní ọmọ ẹni a fẹ́ àdìbò fún, àkókò yìí ní ọmọ ẹni tó yẹ ká ṣe. Kí gbogbo ọmọ Nàìjíríà ó má bínú, kí wọ́n má sì ronú. Àwọn tá a ní wọ́n wà ń sàlẹ̀ nù, àṣírí ọ̀rọ̀ ń tú. Ẹ tẹ́ fi mọ̀ pé àsọtẹ́lẹ̀ tèmi wúwo ju ti gbogbo àwọn èèyàn yòókù lọ nù. Kí ni mo wí?
Wípé àsọtẹ́lẹ̀ jura wọn lọ.
Ah, ó wúwo. Wòlíì wo ló sọ ohun tèmi sọ? Àáfàá wo ló sọ? Babaláwo wo ló sọ pé ọ̀tẹ̀ ń bẹ ń sàlẹ̀, ọ̀tẹ̀ ń bọ̀? Iná ọ̀tẹ̀ ni mo ló ń bọ̀. Iná ọ̀tẹ̀ ni mo ní wọ́n ń pè pé àwọn kan wà ń sàlẹ̀ tọ́lọ̀ fi hàn mí pé wọ́n ń pe iná ọ̀tẹ̀, wọ́n ń pe iná ọ̀tẹ̀ lórí Nàìjíríà yìí. Iná ọ̀tẹ̀ lábẹ́ lọ́n lé lórí kọ́lọ́njó kú. Ṣùgbọ́n àwọn olórí náà ò jáde. Àwọn tó fẹ́ ṣèjọba wọn ò jáde, wọn ò lọ bá àwọn ẹni Ọlọ́run, wọn ò lọ bá àwọn wòlíì, wọn ò lọ bá àwọn àfáà, wọn ò lọ bá àwọn babaláwo sẹ́ẹ̀. Àní kí wọ́n bẹ àwọn èèyàn pé gbogbo àwọn tó ń pe iná ọ̀tẹ̀ yìí, kọ́lọ̀ ń mú iná ọ̀tẹ̀ wálẹ̀. Iná ọ̀tẹ̀ ń bẹ Nàìjíríà o. Iná ọ̀tẹ̀ ló dé yìí. Ẹgbìnrin ọ̀tẹ̀ bá ṣe ń pa kan nìkan ń rujú. Àwọn kan ń bẹ tó jẹ́ pé àwọn ń sọ pé ẹ bá sọ pé kinní kan Tinubu, kinní kan kinní kan Buhari, Buhari kọ́ sọ́ǹgbọ́n mi.
Bẹ́ẹ̀ni sà.
Baálé ilé, baálé ilé kọ́ ní dalérú. Ọmọ burúkú kan bẹ tó bá wà nínú ilé, ó lè fọ́ gbogbo inú ilé, ó lè hàn gbogbo ilé lè mọ̀. Níbi tí wọ́n kóra àwọn ẹjọ́ sí rúgúdú l'Àbújá wọn, Buhari nìkan kọ́ ló burú ń bẹ̀, àwọn mùsíbà yẹn wà ń bẹ̀.
Mùsíbà.
Àwọn èèyàn bì kan wọ́n wà lábẹ́lẹ̀ tí wọ́n ń hùwà ibi, tí wọ́n ń dáná ọ̀tẹ̀, tí wọ́n ń pe náà ọ̀tẹ̀, tí wọ́n fẹ́ kí nǹkan yóò ṣeé ṣe. Àwọn lábẹ́ lọ́n lé lórí, àwọn lápẹ́ àwọn àgbà lé lórí, àwọn lápẹ́ àwọn gbogbo òmùlẹ̀ lé lórí, àwọn lá sọ̀rọ̀ lé lórí, àwọn lá ṣe àlámútàrà káífà tí ò ní bá ṣe ké anamọ̀nàmọ́ tó jẹ́ pé gbogbo ẹni tí ń bá gbé náà tẹ̀ yóò wà láàárọ̀, yóò sọ ọ́ dọ̀sán fún.
Kí ni ẹ rò pé àwa tajọ́ mọ òlu gan-an tí gbogbo ẹ torí tá a bá ń wò láti last week báyìí, oríṣiríṣi ní Ìbàdàn ní last week, kò ṣeé fẹnu ròyìn. Abẹ́òkúta lánàá alánàá yìí, kẹlẹ́dà kó ṣàánú ni. Èkó gan-an ní Kòròdú wá ń bí láti rí báǹkì kan tá a lè dárúkọ táwọn òṣìṣẹ́ wọn ṣe ló ń fo fẹ́ǹsì máa sá lọlé. Kí lẹ rò pé àwa ọmọ ìlú gan àti ẹ̀ lè ṣe?
Ẹ ṣe rí n tá a lè ṣe awù sórí gbogbo àwọn tó ń jà, tí wọ́n ń jà wọn, ọ̀pọ̀lọpọ̀ kò ní 20,000 ní báǹkì. Ẹlòmíì gan tí wọ́n ń bọ̀rọ̀ alẹ́ ń wòwò, wọ́n lè mọ́ ní 20,000 lákàntì. Ṣẹ́gẹ́tì ọ̀rọ̀ mi bí n ṣe ń sọ̀rọ̀ yìí, ọ̀tẹ̀ ló wà ńlẹ̀. Ṣebí èèyàn ń gbààwẹ̀, ṣebí èèyàn ń gbààwẹ̀ tó jẹ́ pé láàárọ̀ ni ó ṣínú. Tọ́lọ́run bá ti mú gbà wá ká gbà pé bẹ́ẹ̀. Ọlọ́run tó dá oṣù 12 tó wá yọ oṣù kan pé ká fi gbààwẹ̀, sọ́lọ́run yẹn ni yọ́ máa dùn lọ ni. Ọgbọ́n tọ́rọ̀ Ọlọ́run wí ni ó ní fa ìnàmọ́ àlè yóò sì rì yóò sì rọ̀, ìnàmọ́ àlè yóò sì rì yóò sì rọ̀. Lẹ́yìn ìnira ìdẹ̀kùn ní kàn. Ṣé bá wà nínú ìnira nu, ká wá ní sùúrù, ká wá dìbò Fẹ́ni tá a mọ̀ kó ṣe é rí. Tá a bá ní kinní kan, ẹni ẹ mọ̀ kó ṣe é rí, orí iṣẹ́ ẹja fà á kalẹ̀ ká wá bẹ́ lọ́ǹtì ẹ kó wá ṣe é, kọ́lọ́n wá fún wa ṣe. Ṣùgbọ́n ẹni tí ò ṣe é rí, tẹ́ bá ní ẹ fẹ́ gbé e fún, ìyẹn ọmọ mọ́tò wà, ẹlẹ́rọ ọkọ̀ tuntun fún ẹ wá rà tẹ gbé kì fún ẹgbẹ́ni tí ọba wà, ẹ̀mí rẹ̀ lẹ́ rà fún, tí ó pa lẹ́ rà fún. Kí ni ẹni mo wí?
Bí nǹkan tó máa ran sọ́run lọ́ra fún un.
Ah, ẹni ọba ti wakọ̀ rí lára mọ́tò fún, àwa sọ fún un pé mọ́ sáré. Kí ló ní mo wí?
Ẹ ó lè lọ driving school ló wá ra mọ́tò. Ẹlòmíì máa sọ pé tóun bá ti ra mọ́tò lòun máa lọ kọ́ mọ́tò.
Ọlọ́run ní jó jáàmù.
Àmín, aláwùmọ̀ àmín. Ẹ wo ẹ̀yin ará lé, òun náà nìyẹn. Jẹ́ ká máa dánú ara wa dùn díẹ̀díẹ̀ torí frustration ti gba ayé kan. Bá a bá dánú ara wa dùn, ká má di pé wà lọ ronú, wà lọ géèjì ẹ̀. Hospital oníye tó ń gbà á dẹ̀ rówó gbà di POS bá ní rówó oògùn. Èyí ni àní rí jùmọ̀ ìyẹn lórí ètò lẹ́nìí. Bàbá, ẹ bá gbàdúrà fáwọn ará.
Ọlọ́run jẹ́ Nàìjíríà ó dáa o.
Àmín.
Kò ní bàjẹ́ o.
Allahumma.
A máa tùbà, a máa túṣẹ́ o.
Allahumma àmín.
Ṣé aṣọ yín yìí wọ́n ṣe mọ́ gíláàsì ni?
Ah, ó bára wọn mu ni. Nàìjíríà dọ́dọ̀ tiwa náà kọ́ ní ká má rò ní.
Òkè ọba ara wọn mu lélẹ́yìí jẹ́.
Ó bára wọn mu ni, a ní ká lò bẹ́ẹ̀.
Ṣé lórúkọ tẹ́ ló ń jẹ́?
Ẹ Lobelin ni.
Lobelin.
Bẹ́ẹ̀ ni, ká lò ó sójú ẹ̀ bẹ́ẹ̀ ni. Àṣà tó ń dáǹtà nìyẹn, bàbá.
Kí lẹ pé?
Ẹ Lobelin ni.
Ah,
Wọ́n ní ẹjẹ́ àlò bẹ́ẹ̀.
Dá mọ́.
Ẹ̀yin aráalé, ó dá wọn nìyẹn. A ní kí a máa ṣe Lobelin.
Lobelin. Ọlọ́run ṣeun.
Ìwọ tó rówó gbà ní POS, Lobelin.
Lobelin ọ̀sẹ̀ dá Lobelin. Yèyé oge.
Mo ń jẹ́ bàbá.
Lobelin. Èmi náà máa ń sóyìnbó.
Àìsọ òyìnbó náà nìyẹn.
Lobelin.
Bẹ́ẹ̀ni.
Ó ti dá.
Ẹ̀yin aráalé, ẹ wò ó, àní rí jùmọ̀ lórí tètò tèmi. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ àwọn tàjọ ṣètò pátápátá. Dúpẹ́ lọ́wọ́ bàbá wa, bàbá àlùbáríkà wẹ̀bìdànù ní Gbódú. Ẹ̀yà ti wà nínú oṣù kejì ọdún. Má tún káwọ́ gbéra kó máa wọ́ sí bí Nàìjíríà ṣe ń lọ báyìí ń sìn nídìí POS, ọmọ bó ṣe ń lọ, jẹ́ ká má fi gbogbo ẹnu sọ̀rọ̀ tán. Láṣẹ ní kò wá wo bí ilé ayé ẹ̀ ṣe fẹ́ rí. Business tó ń ṣe tí ò tà yẹn, má lọ fi kíní cover pé torí pé wọ́n ní kò sí cash ńlẹ̀, kò wá rí pé ọ̀jẹ̀ ò tà, tètè wá bó ṣe máa gba cash. Láṣẹ ní kó wá sí ọ̀dọ̀ bàbá àlùbáríkà wẹ̀bìdànù tí wọ́n wà ní Ìgbódú. Wá wo bí o ṣe máa rìnrìn ẹ tọ́nù ẹ máa jọra wọn, pàápàá ìwọ tó bímọ. Wá wò ó pé abiyamọ tara ọmọ, báwo ni mo ṣe fẹ́ gbé ìgbésí ayé ọmọ mi tèmi gan máa fẹ̀yìntì jẹun ọmọ. Láṣẹ ní wọ́n sọ̀rọ̀ bàbá àlùbáríkà, bàbá wẹ̀bìdànù tó wà ní Ìgbódú ní Ìjẹ̀dẹ̀ Road. Tó bá ti dé Ìkòròdú Garage, kó mọ́tò tó ń lọ sí Ìjẹ̀dẹ̀ Road, ẹ bọ́lẹ̀ ní Gbódú Junction, tàbí kẹ́ pè nọ́mbà yìí: 08023829492, 08023829492 lẹ máa pè tẹ̀ bàbá àlùbáríkà sọ̀rọ̀. Elédùwà àgbà wa o, ire o, ire kàǹkà, ó dàbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 00